Anglican Diocese Ọ̀ṣun, ọmọ Ọlọ́run ni wá, ẹ jẹ́ ká ṣiṣẹ́ f'Olúwa fún ìdàgbàsókè Anglican Diocese Ọ̀ṣun. Èrè ń bẹ fẹ́ni tó ṣiṣẹ́ f'Olúwa. A kí yín o, gbogbo ẹ̀yin ènìyàn wa nílé, ṣe dáadáa lẹ́wà o. Orúkọ tèmi ni Ọ̀ṣọ́mọ́wùmí láti Diocese Ọ̀ṣun, Diocese olóríire. Mo fẹ́ rọ̀ yín, mo sì fẹ́ gbà yín níyànjú ní orúkọ Olúwa wípé kí ẹ máa wo YouTube channel wa lóòrèkóòrè. Kí nìdí tí mo fi ń gbà yín níyànjú yìí? Kẹ́ ẹ lè bá a ní ìmísí ẹ̀mí mímọ́, torí pé oríṣiríṣi ètò la kó jọ pọ̀ fún yín láti di ẹni alábùkún fún nínú Kristi Jésù. A ní prophetic declaration wa, orísun ojoojúmọ́ wa, eléyìí tí yóò mú yín dàgbàsókè nínú ẹ̀mí kan, àti àwọn ọlọ́kanòjọ̀kan ètò la kó pọ̀ fún yín ní YouTube channel wa tẹ́ fi di alábùkún fún ní gbogbo ọ̀nà. Nítorí náà, ẹ máa subscribe sí YouTube channel wa. Bẹ́ẹ̀ sì ṣe ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á bùkún yín lórúkọ Jésù. Ẹ ṣeun púpọ̀.